Ẹ bá wa lọ́rọ̀ ẹ̀mí wọn.
Àmín.
Khalifa wa náà, Ọlọ́run jẹ́ àrí wọn pẹ́.
Àmín.
Ọ̀rọ̀ pọ̀ nínú ọ̀rọ̀ tí bàbá ń sọ. Tá a bá ní ká máa tú bàbá wa, bàbá ẹjẹ́ á tú bàbá dénú ilé, ọ̀rọ̀ náà lágbára pọ̀. Torí náà, Ọlọ́run má fi khalifa pa wá lẹ́kún, má fà wá náà pa lẹ́kún. Bàbá ní bàbá wa Sheikh Vie Daba, wọ́n ní ká sọ wípé khalifa náà, bàbá ní khalifa tí bàbá wa Sheikh Karibalayi fi Khalifa Abdulrasheed jẹ, khalifa gbogbo Côte d'Ivoire ni.
Allahu akbar kabira.
Wípé gbogbo ẹni tó bá sì ń tako Khalifa Abdulrasheed, tó bá lóun ṣe kàdíríyà, etí ń túpa iṣẹ́ tí bàbá wa Sheikh Karibalayi wá ṣe ní Abidjan ni.
Allahu akbar. Ah, Ọlọ́run ní ẹtú.
Ẹ rí i pé mò ń lọ́rọ̀ náà bẹ̀rẹ̀, bàbá sì ti fẹ́ máa bínú. Àwọn náà padà gẹ́ẹ̀tì wípé mò ń lọ ọ̀rọ̀ yẹn ní bẹ̀rẹ̀. Ọlọ́run oníjà ṣàgbákò wájú àwọn ẹni Ọlọ́run. Bàbá láwọn lọ sí Mauritania. Wọ́n wá nígbà táwọn débẹ̀, àwọn lọ bá èèyàn méjì tí wọ́n ń jà sọ̀rọ̀ ó ṣe khalifa tí wọ́n jẹ́ Tìjàníyà ní Mauritania. Ìkan lóhùn ní khalifa, ìkan kejì náà ní lóhùn ní khalifa. Bàbá ní àwọn ọ̀sọ̀rọ̀ yìí dànù, kìí sọ̀rọ̀ lásán, kìí sọ̀rọ̀ ẹnu. Ó lè ṣeé ṣe kí bàbá wa Sheikh Karibala kí wọ́n wá nọ mẹ́ẹ̀ khalifa wa Abdulrasheed ní khalifa general Kadiriya gbogbo Côte d'Ivoire. Ó lè jẹ́ láàrin ọmọ Yorùbá, ó sì lè jẹ́ láàrin àwọn ọmọ ilẹ̀ yìí gangan tó jẹ́ abínibí, ó sì lè jẹ́ láàrin ìran míì. Tọ́ wá jẹ́ àwa tá a wá rí ẹnìkan tó bá ní òun lòun wá fẹ́, òun ni òun tọ́ síbẹ̀, àbóhun lòun fẹ́ ṣe bákan. Bàbá ní oyè náà kìí ṣe oyè tí wọ́n máa vọ́ọ̀tì fún. Bàbá ní ẹni tọ́lọ́ bá ti gbé síbẹ̀, ẹ jẹ́ á tẹ̀lé, ká sì fi ọ̀rọ̀ wa ṣọ̀kan. Bàbá ní ká kíyèsí bẹ̀ dáadáa. Bàbá ní ọ̀rọ̀ Ọlọ́run àti kèéta ká má dá papọ̀ o. Bàbá ní kèéta ìmọ̀ ba ìyàn jẹ́ ni o, iyyakum wal hasad. Bàbá ní gbogbo oògùn ní gbogbo àìsàn ni wọ́n rí oògùn fún, àmọ́ kèéta à sì ń wo oògùn rẹ̀ dè ní a ò tí ì rí i. Ọlọ́run ò ṣe nǹkan kan tì rí. Ọlọ́run ò ṣe ọba tí yẹn lè tàn. Gbogbo bàbá ní gbogbo wa, bọ́lọ̀ bá ṣe pé ẹnìkọ̀ọ̀kan wa, ká gbà fúnra wa láàrin ara wa. Bàbá ní ẹni tí Ọlọ́run bá gbé sípò, tó o bá ń takò, tó ń bà lórúkọ jẹ́, ìyẹn ò ní kí Ọlọ́run ọba ó gbé iyì ipò yẹn náà fún wọn náà. Bàbá ní ṣé Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀? Bàbá ní àwọn ṣàdúà. Bàbá ní àdúrà tí àwọn gbogbo àwọn àfa wa tí wọ́n bá ṣe àdúrà, àwọn bàbá wa, gbogbo àdúrà tí wọ́n bá ṣe, bàbá ní Ọlọ́run mọ́sà ìgbà.
Àmín.
Bàbá ní gbogbo oníṣòwò, Ọlọ́run àtàjèrè ọjà, Ọlọ́run wọn mọ̀ ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Bàbá ní èèyàn ló lè sọ tó ń fẹ́, ó sì lè tọrọ àdúrà tó ń fẹ́ fún ọ. Àmọ́ ẹni tó lè ṣe tó ń fẹ́ fún ọ, Ọlọ́run ọba ni. Ọlọ́run ọba yẹn làwọn wá ń pè lálẹ́ yìí. Gbogbo ẹni tí ó ń tọrọ nǹkan kan níwájú Ọlọ́run, kọ́lọ́n wọlá òru òní, kọ́lọ́n kó bá wa ṣe fún un. Bàbá ní àwọn tọrọ gáfárà, àlàáfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa. Masha Allah.